To you, not that you shouldn't support him morally, ẹ lè support her morally, but financially, please, ẹ má dá sí i, because ó wà lára nǹkan tó fi bú yín. Àwọn alága wọn, àwọn tó jókòó, àwọn tó mọ èébú bú, àwọn tó ṣe gbogbo ẹ̀. Mo máa ń wo bó ṣe máa ń throw yín, like tọ́ ẹ máa bú yín, ṣe gbogbo ẹ̀mí kò máa ń wò ó pé, ah, kí ni máa yìí ṣe fáwọn people yìí tó tó yìí? The other woman, ó máa bú èbú, àwọn tẹ pè láàbúrò yín, Pork Daddy àbí gbogbo wọn yẹn, they will just come out and be saying. There was a day tó yẹ pé wọ́n sọ yín sàárín, ẹ lọ join wọn, ẹ tún apologize fún wọn, still wọ́n tún bú yín náà ni torí pé ẹ support Yomi Fabiyi. All those things, they are it are one a long way lọ́lọ́. So accepting apology, yes, but please, I don't want you to just be involved in anything they do. You can do it morally, but financially, don't do it. Ẹ ṣé gan. Thank you. God bless you.
Demand, demand, demand.
Ẹ káàsán, everybody.
Ẹ káàsán.
Yeah, I happen to be one of those people tó máa ń protect Baba Mohbad at initial stage when we started the justice for Mohbad.
Kí lórúkọ tí?
Although I was not part of his group, I'm a lone ranger. Me, I fight for justice for Mohbad, not for his Baba. But at the stage, mo rí pé bàbá yẹn compromise, ó padà lẹ́yìn ẹ̀. Now, bàbá ti jáde, ó ti wá apologize. It's a good thing that you bring it to your platform. It is you that you can decide whether you want to forgive him or not. But me as a person, it is not every apology that I take. It is not everybody that offend me that I forgive. Torí mo gbọ́ táwọn èèyàn kan sọ pé a máa ń ṣe Ọlọ́run, Ọlọ́run dáríjì wá. Who tells them Ọlọ́run dáríjì wá? Ọlọ́run rán Jésù wáyé kó wá kó fún ẹ̀ṣẹ̀ wa, ó kẹ́ṣẹ̀ aráyé lọ. Ó wà ní Bible pé kú ní èrè ẹ̀ṣẹ̀. After tí Jésù kẹ́ṣẹ̀ wa lọ, a ṣì ń kú. What type of forgiveness is that? Me, I don't forgive people when they offend me. That is me. Now, pé bàbá compromise, is bàbá right or wrong láti compromise? I believe it's not wrong. I will tell you my reason. On many platforms, èmi ò gbà owó lọ́wọ́ the platform mi rí lórí justice for Mohbad. I do my own thing on my own. On so many platforms, ní ọ̀pọ̀lọpọ̀ host ti gba owó lórí justice for Mohbad. Tó yẹ pé there was no accountability, àìmọye wọn ló lọ fowó yẹn kọ́lé sí Nàìjíríà àti everything. Tí bàbá yẹn bá jókòó tó bá wò pé yes, lórí ikú ọmọ lọ́wọ́ èèyàn fi hàn rí ìṣara wọn.
Ó ṣojú yín. Ẹlẹ́fídẹ́ǹsì.
Tó náà bá decide pé ó fẹ́ compromise, me, I don't go against it, because àìmọye host ló ti make owó lórí ikú ọmọ yìí. But bàbá ò ní ráì láti wá jáde láti máa bú ọ̀wọ́n tó fight fún. That is where I went against him. Kò ní right láti jáde láti fight fún. So to accept his apology or not to accept, me, I will not advise you. You have the right to decide what you want to do on that.
Ṣó bú ẹ̀yìn rí?
But I'm going to use my voice and my platform, and I will be going to every platform pé the public should not contribute a dime for that man again.
So ẹ tí ẹ ní platform, ẹ fẹ́ máa rìn kiri ni.
Kápẹ́ńtà ni Ó ti fọpọlọ kápẹ́ńtà gbé wa mọ́ra, ó dẹ̀ ti beat wa to our game, no problem.
Wọ́n á já yín borí yín á gbálẹ̀.
But one thing I want to tell everybody ni pé without that man, the public can fight for this justice. Ọmọ Nàìjíríà ní gbogbo wa, ọmọ Nàìjíríà ní Mohbad, Nàìjíríà dẹ̀ ní incident yẹn ti ṣẹlẹ̀.
Torí ọmọ yín ló kú, àbí?
We can fight for that justice on public this thing alone, because we don't want the reoccurrence of such a thing.
Fighter.
The public can fight for it. Sherry, even to change the government of a country, you don't need a military coup. There's something we call civilian coup. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n abduct a Very Dark Man. When the youth went out on En masse, wọ́n realize pé those youth will make that country ungovernable for them.
So ẹ fẹ́ plan coup fún ni?
They have to release him. Very Dark Man was not arrested because wọ́n dà nǹkan bò lójú, wọ́n gbé lọ, kò mọ destination tó gbé lọ.
Jẹ́ jẹ́ power tap. Nobody is tapping. Ẹ jọ̀ọ́. Ẹ power tap, ẹ jọ̀ọ́.
That is what we call adoption for elimination.
Ẹ power tap, ẹ power tap, ẹ jọ̀ọ́.
Káláwọn youth yẹn ò jáde ni, wọ́n á kàn sọ pé unknown people ló gbé ni, and that will have been the end of everything. The public can still fight this fight for justice for Mohbad, pé àfẹ́kírù nǹkan báyìí máa ṣẹlẹ̀.
In our community again. But let no man, let no platform contribute any money to Baba Mohbad again. I will use my voice, I will use my platform. Má bá pariwo yẹn lójoojúmọ́ ni. If he wants to fight it, let him fight it on his own. Let the public stand on their own. Or when GO tó bá fẹ́ fight it, let fẹ́ fight it, let fẹ́ fight it, let fẹ́ fight it. Let kò jẹ́ bàbá ọmọ make any difference. But that we don't, we want to stop the evil that is happening in our land. The public have that right. Thank you very much.
Expander, ṣẹwà, ẹ ṣé gan sir, the man.
Okay, thank you. Yeah.
Yeah, mo wà, mo kí gbogbo everybody, but ẹ jọ̀ọ́, ẹ fún mi ní few minutes, màá padà káwọn èèyàn sì máa sọ̀rọ̀ lọ. Fún mi few minutes.
Okay then. Then Lagata, are you there?
Olú tíátíá, kí ló ṣẹlẹ̀ bàbá? Ojú yín kọ́rẹ́ lọ́wọ́ ẹ sílé o.
Lagata tún wà ń bẹ̀.
Mi ìsínlẹ̀, mi ìsínlẹ̀ ni mo travel.
Ok, ẹ dé UK ni, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé, mo kí comment section. Ẹ ṣe rí, is it too late to say sorry? Àjàmọ́ o, ẹ là wá o, ojú ti yọ. Ok, apology or no apology, yesterday that was not an apology, number one, because obviously, as usual, they've spoken about it, and àwọn show that you read, that you wò before that, yesterday, a lot of things ti ń jáde, and that lady called Shodamite has been used for a sacrifice lamb, like Mommy Rich Grace as well.
Jẹ́ jọ Lagata, one minute, Lagata, one minute, jẹ́ ń gbọ́ Kofi.
You know,
Mọ́ wọn má jọ, má bínú jọ. Kofi.
Yes, sir.
Hello, hello, hello.
Hello.
Jẹ́ mò ń bọ̀ ọ̀yọ́. Hello, hello.
Hello, Dr. Smith, can you hear me?
Yeah, I can hear you now.
Okay, ṣé gbogbo àwọn èèyàn lè ṣáwọn èèyàn lè gbọ́ mi jẹ́ everybody lè gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín.
Okay, good morning, everybody. I don't have much to say, but mo máa sáré make one or two points. Ẹ má jẹ́ kí Mr. Joseph Aloba kó deceive anybody. Alatisme, I don't want you yourself to be deceived. Mr. Joseph Aloba did not come out to apologize to you. Don't be deceived. He came out to apologize to his own people, the critical dummies, his friend, Sister Buki Jesse, Rich Poor Grace, and all others. He came out to apologize to those ones, not to you and not to Yomi Fabiyi. So if people are thinking he came out to apologize to you, or you yourself, you are thinking he apologized to you, that is wrong. You will realize I was not available to listen to the show, but mo gbọ́ replay lọ́dọ̀ Papariano ní àná. It was ìgbà tí Mr. Joseph Aloba sọ wípé ó kì í jẹ́ kí n wo comment tí àwọn èèyàn kọ. Somebody in the comment now mentioned Latisne and Yomi. That was how and what made him to remember your name. But when he was coming out, your name was not in his mind at all. So if people are thinking he apologized to you, that is totally wrong. And that is actually no, no, no. So we have to get all these things right and straight. So see, a lè jì sínú kòtò kòtò kan two, three, four times. The same person tó ń apologize tí wọ́n sọ pé wọ́n apologize ló ń pe ẹnìkan ní ọmọ olófo. Mr. Lati pàṣán tá a fi na ìyálé ó sì wà lókè àjà fún ìyàwó o. If he can call ẹnìkan ní ọmọ olófo when he was supposedly apologizing to People, ṣé apology nìyẹn?
everybody.
So don't let us deceive ourselves, Mr. Lati. That apology was not for you, was not for anybody on your platform, was not meant for Yomi Fabiyi, because the apology, your name that he mentioned was an afterthought. So he didn't come out to apologize for you as the person. But bóyá ẹ nígbà tí àwárí kankan míì sọ mọ́ ó dáa náà, ẹ jẹ́ ká dárúkọ Lati. So that is my own understanding, and we have to think very well. Mo mọ ọ̀rọ̀ gbọ́ gbọ́n tèmi. I will get to my mic. Thank you, sir.
God bless you, sir. God bless you. That's what I came up to come and tell Uncle Lati. God bless you, sir. Sorry, Uncle Lati. That's what I came up to tell you. I was on his live show. It was when the commenters were writing Latisne and Yomi. When he now checked the comment section, that was when he now make mention of you. The apology was actually not for you. He has apologized to Buki and the critical thinkers. It was not for you, sir. He didn't genuinely apologize to you. He checked the comment section before he apologized. That was towards the ending of his program. Thank you, sir. You can drop me to bring another person up. Thank you.
Lagata. Lagata.
Okay, ṣé Lagata ló kàn kù?
Yes, sir. So, as I was saying before, Professor Idonara Kofi Adedundode Olumorokan took it from my mind. Ṣé rí Ibra Lati, àwa kan, a máa ń observe. Ẹ ti understand? Ẹ jáde wá, kẹ wá sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń búyàn o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ yé bú àwọn èèyàn mọ́ o. Ẹ yé ṣépè fáwọn èèyàn mọ́ o. Ẹ yé gbé picture àwọn èèyàn mọ́. Even though ó ju ṣọ́ọ̀bù fún àwọn kan pé ẹ̀yin tẹ máa ń match picture papọ̀, ẹ ó ṣépè fún Bukky Jesse gan lánàá. Ẹ tó bá farabalẹ̀ wo show yẹn, ó gbé Bukky Jesse ṣépè nítorí pé ó ní ẹni tó bá ń sọ̀sọkúsọ tó ń gbé rumour pé òun àti Yari Grace ń lára wọn. Ẹ jọ, ta ló sọ fún wa pé òun àwọn lára wọn, pé òun l'evidence lọ́wọ́? Wọ́n gbéra wọn lọ sí hotel. Ṣebí Mr Madam Gbemidebe ló sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ tí wọ́n sọ pé mummy Bukky Jesse. You understand? A lot of things were said yesterday. Ó dẹ̀ ní àwọn kan náà ẹ tó máa ń gbé picture ara wọn, tó máa ń mix picture àwọn èèyàn papọ̀, tó máa ń fi ohùn sí lábẹ́. You understand? Àdẹ̀mọ̀ àwọn tó máa ń ṣe yẹn náà ní abúlé ewúrẹ́, lọ́dọ̀ ewúrẹ́ nílé. So gbogbo àná yẹn was just to come and act like a proper proper Maradona. Òun ni a man that wants to correct his mistakes will come out and do it diligently with his mind. Èèyàn kan wà wájú yẹn tó ń sọ nǹkan tí bàbá Mohbad máa sọ fún, tó ń wo 110%. And like Kofi said, and stream baba ìgbà tó wà live, right? Okay, we are streaming Baba when Baba was live. We saw that people were, when he started making those apologies, somebody was telling him, and some people were typing in the comment section. I even screenshot the person. Yomi and Oni and Olori Ebi. You understand? So now, my point is, ẹni tí a bá force kó make apology, kò dénú ẹ̀, ó kàn sọ jáde torí pé for his own selfish benefit interest ni. Ṣé ti understand? Now, ẹ made mention gbogbo àwọn olórí burúkú tó ń gbé picture àwọn èèyàn, tó ń ṣépè fún àwọn èèyàn. You did not correct that. And all those people you come for Baba are come for you. In the last few days, they have been coming for Baba. Ẹ jọ̀ọ́, ẹ ká pay attention. Nígbà tí àwọn Pork Daddy jáde tó wá ṣe damage control, yeah, they were saying, Baba Mohbad, okay, àti ní sọ́nsìn wo àwọn retí kẹ jáde, ẹ ṣáà jáde ná, àti ní sọ́nsìn. Ọ̀rọ̀ wúrúnwúrún inú ẹlẹ́dẹ̀ ló ń gbé. So gbogbo ẹ̀yin tẹ́ ń drag yẹn, tẹ́yin ń parọ́, tẹ́ ń rárá bó yẹn, tí ẹ bá stop, ìjọ yẹn ló máa gbé yín sí. Ẹ má stop, ẹ continue, because bàbá rí gbogbo nǹkan tẹ́ ń ṣe. Bọ́dà láti wọ́n pe máa yìí lóru jẹta dáǹsọ yìí. Tẹ́ bá rí bí wọ́n ṣe gag máa yẹn, tẹ́ bá rí bí wọ́n ṣe ń fi question tó ń try láti manipulate man yẹn, tó ń ẹ ti mọ̀ pé that man is under control. Yes, ó ń mọ nǹkan tó ń ṣe inú ẹ̀, ó lágídí ọkàn.
Nǹkan tó bá fẹ́ ṣe ló máa ṣe. Kò sí bọ́kùnrin ṣe lè lágídí tó náà. Gbogbo ẹni tó ń gbọ́ mi lénìí, táwọn kan bá ní kí ẹ̀ lọ́wọ́, wọ́n ní kí ẹ̀ lọ́wọ́ ni o. Ẹ ti understand? 13 million. Àwọn yẹn náà gọ̀nà, wọ́n mọ̀ pé bàbá yìí, gbogbo ọtọ́ ti rí tó ń ṣẹlẹ̀, wọn kò lè wá sọ lórí afẹ́fẹ́ ni. Wọ́n ń sọ lẹ́yìn, wọ́n mọ̀ pé idán ni bàbá, idán ọba idán ni. They understand the game is playing. And Naimoli gave a submission the other day. He said you have to negotiate with this man, even if at all ẹ fẹ́ ṣe DNA yẹn, and that is the best thing. And kò sí gbogbo nǹkan tí wọ́n ṣe lánàá yẹn sà, ẹ lọ kọ sílẹ̀. Mò ń sọ gbogbo tọkàntọkàn, taratara ni. Baba Mohbad will always be Baba Mohbad. He cannot change his steps. So gbogbo tó ṣe yẹn, ó yìí máa padà wá rú síta torí àwọn agreement ó yìí ń fi òun lẹ̀ lánàá. Ẹni tó bá pay attention, ó ní pé all the things they want me to do, if they go and correct what I ask them to correct, then I will sign. So òun kan yìí gbé wọn ní kíni, ó yìí gbé wọn ní handicap gogo condition bẹ́ẹ̀ yẹn pé if tí wọ́n bá lọ correct àwọn kíní yẹn, then màá wá sign. But ṣé already àti correct ẹ̀ ni? Ó yìí máa ní fail in agreement. Gbogbo ìtọ́wá ṣe lánàá yẹn, to summarize it all, sir, the critical thinkers, all those ayekoto, all those people that call themselves elders of critical thinkers, wọn kò fẹ́ wà ashamed ni sir. Wọn ò fẹ́ tẹ́ ní àwùjọ, wọn ò fẹ́ tẹ́ lórí afẹ́fẹ́. So lọ́ fi lọ gag bàbá kí bàbá kọ̀ jáde pé, "Bàbá, you know what, ẹ ṣáà ẹ àfẹ́ mọ anything, ẹ ṣáà kọ́kọ́ lọ ṣe apology yẹn náà." That's why you see likes of them coming out yesterday dancing and jubilating that they have won, that baba did not go to the other side. It's not a game. Nobody's playing any game, but we are just saying that we understand and we know the game you guys are playing. So, Brother Lati, apology yẹn, I don't think it's for you, to be honest with you, 110%. But big big ajá ẹ jájà ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni apology yẹn. You understand? Because àwọn ajá wọn náà, gbogbo àná yẹn sọ bẹ̀rẹ̀ sí ń drag continue àràbò tó ń ṣe. But we will pay no attention to that. Ẹ ṣe gan, ẹ jẹ́ ń sọ díẹ̀ kí n gbẹ́nu dákẹ́. Àwọn náà ti bá wa bẹ̀ wọ́n sí. Ẹ ṣé o.
Ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n o, ẹ bá wa bá wọn aláṣejù kan jẹ́ rójú ṣe ilé ayé wa, ẹ bá mi bẹ̀ wọ́n o.
Àfìgbà tẹ́ tó balà sínú jẹ́ láàárọ̀.
Hello, hello, hello. Ẹ gbọ́ kúlé, kí ló dé tá a gbọ́ yín now? Prince, Prince.
Yes, bàbá mi.
Ṣé wàá pa?
Ẹ káàsán. Mo wà.
Èwo lẹ
Àwọn ẹ wò, mo wà pàjáre. Ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀ ni.
All right.
Ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́.
Àdúrà, àdúrà mi ti gbà.
Yes, I just mo ṣẹ̀ṣẹ̀ speak mind mi ni.
Yes, mo ti dé.
Mo sọ fún yín pé ìgbà tí bàbá
Ṣé ṣé kí n máa sọ̀rọ̀ lọ?
Okay, ẹ hold on, àdúrà mi ti gbà, 1 minute.
Hello.
Ó yá, Prince.
Yes, Ṣé rí, mo kàn fẹ́ wá sọ nǹkan kan ni.
Oh, okay.
I'm not gonna tell you to accept that apology or not accept. Mo kàn fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí, lánàá mo wà lórí program yẹn lánàá. Nǹkan tí Làgàtà sọ àti the other person lórí phone, 100% truth. Ṣé rí, látòkè délẹ̀, mo carefully listen sí bàbá yẹn, mo dẹ̀ ń wo body language náà. And ẹ jẹ́ kí n sọ fún yín, that man was forced or ẹ mọ kéèyàn rányàn ṣe pé ẹ lọ ṣe nǹkan báyìí, ẹ gbọ́dọ̀ ṣe báyìí ni. Nǹkan tó wá ṣe lórí program lánàá nìyẹn. And mo tún confirm ẹ̀ lénìí through who? Through Guresi. Before I go to that side, ṣe rí àná yẹn, it was one of olórí ẹbí or Yomi's fan that asked that question. Wọ́n ti parí program. He was just saying, "Ah, ọmọ, jẹ́ ká wo ẹnu one or two comments tá a lè dá lóhùn bẹ́ẹ̀ yẹn." He didn't come out to apologize to you or Yomi or to any other platform, except the only people he came out to apologize to was Critical Thinkers. And that was exactly what he came to do, because he felt like, I think this man thought of it, or maybe bí Làgàtà ṣe sọ yẹn pé wọ́n force ẹ̀ pé kí ni wọ́n bá sọ̀rọ̀ pé, ah, ṣé mo lè rí nǹkan kan gain lọ́dọ̀ àwọn the other party, Critical Thinkers, wọ́n ti lówó kan láàrú, gbogbo àwọn kinní yẹn, ẹlẹ́ran ara ni gbogbo wa, a máa rò ó. Okay, let me just stay with these people. You understand? He came and he apologized. You will see that he came to apologize to them, not to any other person. Ìgbà tí wọ́n wá wò pé, ok, jẹ́ kí n dẹ́ni náà lóhùn, ni wọ́n fi pé, ok, láti snare náà àti Yomi, àjọ bẹ̀rẹ̀ kínní náà ni o, but àwọn náà ń ṣe dáadáa, but a kàn gbọ́ra wa yé ni. You understand? That thing is not genuine, and it was like, jẹ́ kí n ṣáà sọ. And one thing tí Kúrẹ́sì sọ láàárọ̀ yìí lórí program wọn ni pé, tí wọ́n ti máa ń sọ̀rọ̀ pé Baba always come online to say whatever people want to hear, not what he wants to do or whatever they tell him to do in their own caucus. Pé nǹkan tí bàbá wa sọ láti ṣèjẹta ni àbí jẹrin àtàná and all that, pé he came to say whatever you guys want to hear. Nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ ló wá sọ. And I confirmed it this morning and I said, it is well. My advice, olórí ẹbí, I'm gonna beg you, stay in your lane. Holistically, stay in your lane, accept the apology like that, and let's move on on this platform. Let's we no problem. Kọ́ máa ṣe bọ́n ṣe fẹ́ ṣe. But we are not in support of anybody in that family. We are still standing on that ground because we want the real justice. We cannot support anybody in that family. Ẹ pé bàbá kọ́ ló kù náà, ọmọ wọn ló kù àmọ́ Ọlọ́run á dẹ̀ máa dúró ti bàbá lágbára Ọlọ́run. But we are not supporting anybody. We are not fighting Baba. We are not abusing him. We are not doing anything. Let Baba move on with Critical Thinkers and adẹ̀fọ́lọ́hún sí wọn. We are not the enemy of Critical Thinkers. Àdúrólẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ wa ni. But I got to know that they want to use that platform just to come here and raise some money because Baba wants to send some delegates to abroad torí ọ̀rọ̀ DNA. So they need money, but they can raise that money by themselves. Àfọlọ́hún sí wọn. We are not ready to raise any money for anybody in this platform or Yomi. Yomi is working on a solo ground and Yomi is not supporting anybody. And that is it. Nǹkan tí mo kàn ní kún wá sọ, ẹ má wò pé bóyá wọn apologize gangan. No, it wasn't directly towards you and Yomi. He just said it because of somebody asked the question, and that was all. And like you said, like you always do, we are not fighting anybody. We are not fighting Baba. Baba is okay. Baba is all right. And God be with Baba in Jesus' name. And that's what I want to say. Thank you.
Prince, ìjọba àlàjẹ bá di tó jábọ́ lórí ọ̀nà méjì yẹn. Ẹ ti gbàgbé pé wọ́n ti nígbà náà láti wá gbọ́n pé wọ́n ní à láti platform yẹn a máa ń lò ní a máa fi wá ń gbowó ní oníbàyẹ̀ máa ń ṣe.
Òun náà ni ẹ mo gbọ́, òun náà ni wọ́n lo láti sinẹ́ ni wọ́n lò wá bí ni.
So Kò dẹ̀ lè ṣẹlẹ̀ mọ́.
Olórí burúkú ni Làgàtà.
Wọn dẹ̀ inú tó dáa la ní, inú rere la ní, kò ṣe pé no be say we
Làgàtà ti báyé yín jẹ́.
Hold on.
dey gullible.
Hello.
Olórí ẹbí, mo ti dé o.
Mo ń bọ̀, I expand àwọn mi.
Expander ifá lọ ṣe kí ní ìlú.
Ẹ sọ̀rọ̀.
Yeah, ẹ jọ̀ọ́, whatever that man says, ẹ má jẹ́ kó jẹ yín. Ó ti jẹ́ tán ni, ó ti rí pé wọ́n ti fẹ́ fèsì òun. Torí ẹ̀ ló ṣe ń apologize. Kò dẹ̀ gbúdọ̀ jẹ wá $1, ẹ̀gbọ́n. Kò gbúdọ̀ bọ́ nínú platform yẹn. Ẹ ti gbàgbé igi ewédú ni. This is a man tó kọrin fún yín. Ṣèbó gbójúlé àwọn critical thinkers ni. Torí pé àwọn critical thinkers ti wá jẹ ojú wèrè. Ó ti mọ̀ wípé kò síbi tóun máa fojú sí. Torí ẹ̀ ló ṣe wá apologize.
Ìyẹn Fàdáyínlọ náà lẹ̀ ń pè wèrè yẹn o. Òun náà lẹ̀ ń pè wèrè Jòsí nìyẹn o.
He apologize torí pé wọ́n jọ jojú ara wọn lọ́hùn.
Bàbá tó sọmọ nù nìyẹn o.
So ẹ má jẹ́ kán fọ́ fún, because at this point, máa yẹn tòkùtòkù ló fi ń wá, tàṣẹtàṣẹ ló fi ń wá. Kò wá justice fún Mohbad.
Tójú yín.
And like the person that just spoke on your platform, Mohbad ní ká máa support, kò ń ṣe Josie.
Evidence.
Josie sì ń gbélé ayé, ó sì lè make a decision. Ṣùgbọ́n Mohbad ò lè gbé ọwọ́, kò lè gbé ẹsẹ̀. How do we even turn it to Josie's justice? How did we even arrive here, ẹ̀gbọ́n? How did we arrive here? Torí Ọlọ́run. Ṣebí torí Mohbad ni gbogbo wa ṣe ń jà fún tí ò lè gbáwọ́, tí ò lè gbẹ́sẹ̀.
Orí yín kú ni.
Èwo wá la wá sẹ́ńtà gbogbo ẹ̀ nípa Josie? Tá a bá ti Josie, a lè rọ́nà lọ.
Ẹ orí yín bàjẹ́ ni, ẹ ṣe jí ni.
Josie needs to step aside. Josie is a suspect like Wunmi àti Abọ́sẹ̀dé àtàdúrà àti gbogbo wọn. So how do we take suspect and now make him king ẹ̀?
Kò ní dáa fún ẹ pẹ̀lú ètò sọ̀yẹ́ ṣe èrè ni.
Kò possible, ẹ̀gbọ́n.
Ẹ lè sọ kẹ sọ tí Jòsí ní àbẹ́ ń ṣe rẹ̀ ẹ dáwó fọmọ òun ni.
You remember how this man was all over the world ní tẹ́sẹ̀ tí gbàgbé ni nígbà tó rí pé òun ti ní àwọn critical thinkers, bó ṣe ń bú ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin lẹ bá gbé justice dúró, tó bá ń pe platform tó gbé justice dúró fún Josie.
Báwo ló ṣe gbé justice dúró?
You are number one tọ́lọ̀ ń lò.
Ẹ ṣẹ́sẹ̀ ń du justice tẹ́lẹ̀ ni àbó bá wọn support ẹ̀ lẹ́sẹ̀.
Ó jẹ́ ju is an ingrate, ó lè ní. Ọlọ́run mọ nǹkan tó ń ṣe tí ò fi fún ní owó láti ilẹ̀ tó ti jẹ́ pé
Òrósùn, kí ló tí wọ́n máa ń rìn káàkiri náà?
Àwọn èèyàn wá ń ṣàánú.
Kí ló ń sọnù lọ́wọ́ ẹ̀ tó máa ń wá káàkiri, tó máa ń rìn kiri bí òkú tí ò tẹ̀rí gbaṣọ?
Ẹ̀gbọ́n, ó ti gbàgbé tóun fi
Mo rí ẹbí tó ti ń sọ̀rọ̀ lánàá yẹn. Continue.
Like 80 years old man ní ọjọ́ tí
Ó ti gbọ́? Wàá sọ nǹkan tó ní sọ mí mọ́.
Ó ti gbàgbé nígbà tí wọ́n fẹ́ sọ òkú pa òun. Ẹgbọ́n, kò gbọ́dọ̀ jẹ́ yín o, mo mọ̀ pé lójú àánú, you have a very forgiving heart.
Kandi ní sọ.
But no, this man rubbish you, rubbish your platform, did all he could do, òun àtàwọn gang ẹ̀ láti bring you down. He never listened to you. You became a stranger to him. But whenever they need money, platform láti lọ́ máa wá ga ẹnu sí. Owó náà wọ́n á da kọjá ẹ̀. Ẹ máa gbé lórí ni, emotions ni, ṣé ìjókòó ni, ṣé ìmáráyè gan-an ni fún tara ẹni. But what did he pay you? He paid you with bad. Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ̀san rere lọ́lọ́run bá mi san fún yín. Mohbad gan níbi tó wà, ó ń rò pé irú bàbá wo ló bí òun. Irú bàbá ó wá sọ Mohbad, ó sọ Ó sọ di donation.
Kandi Ọlọ́run á darí jì ẹ́, ṣó ti gbọ́? Ṣé mo ní kó máa bú ẹ ni? Ṣé mo rọ ẹ̀ṣẹ̀? Ṣé mo rọ ẹ̀ṣẹ̀?
Please, every one of us that is listening to me, that's why I am fighting for Mohbad, not Baba Mohbad. We need to push Baba Mohbad off the case. Off the case. Kó lọ máa bá Ṣítù ẹ̀ yanjú ẹ̀, kò sí ìtó kàn wá.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Wọ́n bá ní ká get lọ́ọ̀yà Mohbad, Josie ó ṣàlẹ̀ ní ká má get lọ́ọ̀yà Mohbad ìgbà tí Ṣítù ti di lọ́ọ̀yà Josie. Ṣítù ti di lọ́ọ̀yà Josie. So we need Mohbad lawyer. Even if we, with the public, we need to put money together. I am ready. Mohbad need lawyer. Torí tí Mohbad bá ní lọ́ọ̀yà, lọ́ọ̀yà yẹn á tara ajá fún Mohbad. Ṣùgbọ́n Ṣítù tá a bá gbogbo owó fún Josie ló nǹkan tí Josie bá sọ fún mi, Josie ló ń jà fún. So please, we need to go back lọ́jọ́ tí Mohbad kú. Kí gbogbo wa retrace, ẹ̀gbọ́n ẹ̀ retrace pé ah, ìpakúpa ló pa ọmọ yìí, ó gbọ́dọ̀ rí justice. Òun la fi rìn lẹ́yìn Josie. Bẹ̀rù tí Josie ti wá ṣe gbogbo gbogbo nọ́ọ̀sẹ̀ tó ti di celebrity ọ̀sán gangan, ẹ̀kọ́ máa di celebrity. Ó ti rí wípé ẹ jẹ́ kí game ló gbá o. Ó ti rí pé ayé ti padà lọ lẹ́yìn òun, ọ̀run ti padà lẹ́yìn òun. Ah, kí lòun máa wá ṣe? Àwa bẹ̀bẹ̀. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó jẹ yín o. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó jẹ yín, ẹ̀gbọ́n. If we have to do anything, we are doing it for Mohbad. Mohbad needs a lawyer. Kí Ṣítù máa jà fún Josie lọ. Mohbad á nídìí lọ́ọ̀yà fún Mohbad gangan. Torí àwọn critical thinkers ti jẹ ojú ẹ̀. Torí ẹ̀ ló ṣe wá sọ pé òun wá peace pẹ̀lú everybody. Don't fall for it, please.
All right.
Don't fall for it. If you fall for it, we are not going anywhere. Mohbad need lawyer.
All right.
Thank you, sir. Thank you for your time.
All right. All right, ẹ ṣé gan.
Mohbad àti
Olórí ẹbí, ẹ má bínú sà. Olórí ẹbí, ẹ má bínú sà.
Ẹ sọ̀rọ̀.
Yeah, Lagata, do you know this morning they were so happy that Baba apologized to them, and you will see that happiness in them. Even they were dancing yesterday. Okay, when you are now telling others pé àwọn anti justice, àwọn tó jẹ́ pé how much lẹ́tí ìdágàn, àwọn tó dá over ₦200 million.
All right, à ń gbọ́ yín. Ẹ hold on, Prince, ẹ jọ̀ọ́. À ń gbọ́ yín.
Ẹ káàsán, bọ̀dá láti.
Ẹ káàsán.
Ẹ káàsán, bọ̀dá láti.
Má.
Ṣé rí ẹ bàbá a pọ̀ lórí live yẹn lánàá. Bàtà wa ń comment pé bọ̀dá láti nǹkan àti Yomi. Bàtà ìṣẹ̀ wa ń comment wípé bàtà ìṣẹ̀ wa ń comment lọ́ ẹ̀ṣẹ̀ wa rí èèyàn kan bá wọn ń kà á. Ó ẹ̀ṣẹ̀ wa rí pé òkè àti láti o ẹ̀ mọ̀ by force apology. Bọ́yọ̀ ìmí rí pé kẹ má forgive wọn. Ẹ ti forgive wọn bọ̀ kí bàbá wà lórí ilé wọn. In fact, orí jábọ́ lójú mi lọ́sàn-án yìí ìgbà tí mo lọ sí pledge tẹ́ni ọmọ ológo. Àwọn nǹkan tí mo tún gbọ́ àná yẹn, àánú bàbá yẹn ń ṣe mí, wọ́n ò pa á orú bàbá wo leléyìí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ ti forgive wọn o, bọ̀kan dá wà oníkálukú wà lórí ọwọ́ ẹ o. Ṣé ẹ ti dọ́ mi? Ẹ jọ̀ọ́.
All right, all right. Ẹ ṣé gan.
Ọlọ́run àtúntìlẹ̀ yìí náà ṣe o.
Àmín mà.
Omi pọ̀ lójú ẹni.
Àníforí ẹ̀ gbà o.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé o.
Ah, ẹ ṣé gan.
Yes.
Sex is part of love. Gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí show yẹn lánàá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Ojú òní ti anybody wa lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, justice tá wa a máa rí gbà lágbára Ọlọ́run. Hello? Hello?
Ẹ kú ètò sà.
Yàrá. Ẹ sọ̀rọ̀.
Ẹ kú ètò sà. Ẹ jọ̀ọ́, submission tèmi ni wípé fẹ́rí ìkórìtà tá a wà yìí, ó plain, ó wà pop and clear pé nǹkan tí bàbá Mohbad wá kọ́ là wà wá. And ẹ̀yin náà dẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé ẹni tó bá ń wá true justice, whatever orúkọ name tí wọ́n bá compile, they should make sure they put Baba Mohbad in there. Honestly speaking, family tí wọ́n ní màá kọ́kọ́ rí pé ọmọ wọn máa kú, kò ní dùn wọ́n deeply, kò ní dùn wọ́n rárá rárá rárá, because bàbá Mohbad tó fi rí pé ìyá Mohbad, kí ni ìyàtọ̀ àwọn àti ìyá Mohbad tó ń ro àmàlà, tó ń jẹ àmàlà lọ́jọ́ ikú, tó lọ check ìyá Mohbad pé òkè káwọn lọ sympathize, káwọn lọ calm wọn down? Ṣe rí pé ìyá Mohbad gan wà straight forward, ó wà òkè ju bàbá Mohbad lọ. To my own submission, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, rárá láti ẹ ní fọmọdé, ẹ dẹ̀ ní sóore ṣe, ara ò ní ní yín, ẹ̀mí yín ò ní bọ́ sí i. Gbogbo bí tẹ́ ga dé, ẹ ní jábọ́ láti bẹ̀. Gbogbo bí tẹ́ dẹ̀ ti wọ mọ́tò dé, ẹ ní fẹsẹ̀ ní débẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Ó sọ kò sọ ayé ò ní fi wèrè dán yín wò tọmọtọmọ.
Irọ́ ló pa tí táyà mọ́tò ẹ̀ bá fọ́ ńkọ́?
Àmín.
Ní agbára Ọlọ́run, ẹ ní tọrọ jẹ ní tó ti ń jẹun ò ní padà jẹ gbogbo.
Àmín.
Ah, ah.
Ó ní kò ní tọrọ jẹ́ gé ewédú tó ń tọrọ ńkọ́?
Ẹ náà gbọmọṣẹ́ yín, wọn láwọn ò gbọmọṣẹ́ yín, gbọmọṣẹ́ wo làwọn gbà? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ti gbàgbé tán láwọn ní wá frame, àwọn ní frame, àwọn celebrity. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo nǹkan tí bàbá Mohbad ṣe kò dáwọ́ pé ká má wá justice dúró. Let public stand on their own, on their feet. They can get this justice without Baba Mohbad or without anybody consent in their family. Bùrọ̀lá tí kí lorúkọ ẹ̀ gan pàápàá, kí lorúkọ ẹ̀ gan, Wùmí yìí, òun gbọ́ tí ń sọ́bà o, because ó sọ ń sìn, ó sọ ní ìjọ́wò, ó ní pé wọ́n lè do ọ̀nà do, pé àwọn people yìí, they can do whatever they want to do without being knowing anybody consent, pé òun ò sí nílé.
Níbo ni Wùmí ti sọ bẹ́ẹ̀?
Ẹ̀rù bà lady yẹn bí a ti ń sọ yìí, because òun náà mọ̀ pé justice yẹn, ó lè serve without any family consent, without any family being putting hand on Ẹ jẹ́ ká put bàbá Mohbad síbi tó fẹ́ belong sí.
Ǹjẹ́ òní Yomi ṣé Wùmí mọ nọ́mbà ọmọbìnrin yìí ni? Bóyá Wùmí pé ó bá sọ ni o.
Wọ́n ti fi ibi táwọn fẹ́ belong sí wọ́n wá. Wọ́n ti sọ pé ingrate làwọn, àwọn appreciate gbogbo effort. Even ẹni tí ò náwó ná data, ẹni tí ò ná data spend time, ẹni tí ò spend time ó ń sun ẹkún, ẹni tí ò sọ pé iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀, ẹni tí iṣẹ́ ò bọ́ lọ́wọ́ ẹ̀, ilé ẹ̀ It and make a step on your own. And ẹ má jẹ́ kí n sọ yìí. To me, the family is not looking for justice. They just need public money. And come and take wa, wọ́n ti wò ó pé táwọn bá back up bẹ́ẹ̀ yẹn, public máa gbé step tí ò yẹ kó gbé. Wọn ò dẹ̀ fẹ́ kí á gbé step tí kò yẹ ká gbé. Òun ni wọ́n ṣe wá ń tẹ̀sí wa tán fi bàbá Mohbad jù wá lójú pé kí bàbá Mohbad sì máa pretend pé òun need justice. I'm telling you nothing but the truth. Don't ever fall into their victim again. Please let them be. Let them go on their own and let public gather together and make up our mind. As in, if you want the justice really, as a public, we can get it on our own.
All right.
Ó lè jẹ́ wípé ẹni tí a fọkàn sí gan tá à ń sympathize pẹ̀lú ẹ̀ gan, he may be number one out of this. Because àṣìṣe ò kọ́gbọ́n, ó lè jẹ́ mistake family yẹn gangan ni.
All right. All right. Thank you very much.
Justice, please. Thank you, sir.
Ẹ ṣé gan. Thank you. Mọ ẹ̀mí.
Kí ló dé? Mo ní mo ti dé.
Oh, sorry. Ẹ má bínú, mo ti gbàgbé, ẹ má bínú. Ikú gbàgbé yín, àrùn gbàgbé yín.
Ẹ ṣeun gan. Then appeal mi aláwọ̀kọ́ ni pé yes, ó lè máa dọ́gbọ́n ṣe bí tó ń pẹ́ táwọn èèyàn bá ń sọ̀rọ̀. Ẹ jẹ́ káwọn èèyàn sọ ẹ̀dùn ọkàn wọn kanlẹ̀. Ẹ ṣe. Now let's go. Tẹ̀tí ń sọ̀rọ̀ látàárọ̀. Àwọn màmá wa, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa àti everybody, mo kí gbogbo lé. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ibì kan lèmi, àwọn kan lèmi kọ́kọ́ fẹ́ pe àkíyèsí wọn. Mo fẹ́ bá conscience wọn sọ ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kínkínní tí ò ní pé ìṣẹ́jú kan. Òun ni àwọn critical thinkers àti gbogbo àwọn caucus wọn tán wá pẹ̀lú bàbá. Kí ni nǹkan tí mo fẹ́ bá wọn sọ? Kí làkíyèsí wọn tí mo fẹ́ pè? Kí ni conscience wọn tí mo fẹ́ bá sọ̀rọ̀? Kí ló dálé lórí ni pé màá fẹ́ kán wo láàrin ọ̀sẹ̀ 2 tọ́rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn àti bàbá. Mo fẹ́ béèrè lọ́wọ́ wọn kó tó di àná, kí bàbá tó sọ̀rọ̀ lánàá, ní gbogbo ibi tọ́rọ̀ yẹn dé, ní ipò wo ni wọ́n wà, ipò wo ni wọ́n bára wọn, ipò tán bára wọn kí bàbá tó sọ̀rọ̀ lánàá. Ṣé wọ́n ever lérò pé irú ẹ̀ lè ṣẹlẹ̀ sí wọn? Ṣé wọ́n ever lè lérò pé gbogbo gbàgbó yẹn àti bí bàbá ṣe sọ̀rọ̀, èyí tí wọn ò sọ síta gbangba, tó yẹ pé àwọn ara wọn náà wá ń sọ pé ẹni tó fẹ́ ṣiṣẹ́ fún mi báyìí ni mo ṣe fẹ́, tó ní kálukú wọn sọ personal discussion wọn pẹ̀lú bàbá, ṣé wọ́n lè ever rò pé ó lè rí bẹ́ẹ̀ láàrin àwọn àti bàbá yẹn? Now, for him to now came yesterday and said all that he said, mo mọ̀ pé yes, consultation ti lọ underneath ló fa jíjáde ọ̀gbẹ́ni ẹ̀ lánàá. But one beating twice shy ní eléèbù máa ń sọ. Pẹ̀lú bínú wọn ṣe wá ń dùn pé ẹ bàbá ti padà wá, ó ti bẹ àwọn, ó ti bẹ everybody, ní ọkàn wọn, nínú yàrá kọ̀rọ̀ wọn, àwọn náà ti sọ one or two things tó ń sọ lóyàn tí máa yìí jẹ́ pé àṣebáyé lórí. Màá wá fẹ́ kí wọ́n máa bira wọn ní ọ̀rọ̀ yẹn ní kọ̀rọ̀ tí wọ́n bá lè sọ níta gbangba, pé ṣé lóòótọ́ ìwà táwọn ti ń wù sí bàbá yìí pẹ̀lú wà tó wù láàrin ọ̀sẹ̀ 2 yìí sísìn yìí, ṣé bàbá yìí wá justice? Gbogbo wọn mọ ohun tó ń ṣẹlẹ̀ lábẹ́ o, bọ̀ ní kọ̀rọ̀ yàrá wọn, ní kọ̀rọ̀ ọkàn wọn, kán pe conscience wọn, kán jókòó, kán sọ̀rọ̀, kán wá wò pé pẹ̀lú eléyìí tí bàbá wa wá ń sìn yìí, ìbò làwọn ń lọ, ṣó máa lead àwọn láti gba justice fún Mohbad? Because mo fẹ́ kán rántí lọ́la kọ́kọ́, àtàwọn tí ò sí pẹ̀lú wọn gbà yẹn, àtàwọn tó ti wà pẹ̀lú wọn sìn, anything tó bá ní legal team ni, tó bá ti ní anything, lọ gbé fún legal team, lọ gbé fún legal team, lọ gbé fún legal team for over one year. And at the end of the day, that led us to nowhere in justice for Mo. And after that, ó di critical thinkers, critical thinkers, critical thinkers. And up till now, Lead us to nowhere. Now even the critical thinkers, and I said it, ẹ tó bá ti yọ gbá kúrò, tí wọ́n yọ agbọ̀n kúrò, bàbá máa sign yẹn. That petition or whatever they call it goes nowhere. For lawyer kẹ́ni ní odindi lawyer mẹ́ta, ẹ wá compile list gbogbo àwọn tẹ́ fẹ́ gbé. Àwọn lọ́ọ̀yà yẹn dẹ̀ ranjú wọn kalẹ̀, wọ́n dẹ̀ ń fi orúkọ president sí, wọ́n dẹ̀ ń forúkọ governor sí, tẹ̀dẹ̀ mọ́ constitution Nàìjíríà. Ẹ jọ̀ọ́, who is fooling who? Ẹ̀yin lẹ́ mọ́ tẹ́jọ́ papọ̀ o, but conscience yín lèmi ń pè within yourself. Ẹ mọ bẹ ṣe bára yín sọ̀rọ̀ padà bọ̀, ẹ dẹ̀ mọ tẹ́ ń ṣe lábẹ́lẹ̀, ẹ dẹ̀ mọ gbogbo ìgbésẹ̀ tí every other person ti gbé, different platforms, individuals, láti rí justice fọmọdé yìí. Ṣe mọ̀ pé gbogbo group yìí látòrí legal team or legal lawyer, bí kí là ń pè wọ́n gbà yẹn, pẹ̀lú critical thinkers yìí, gbogbo yín lẹ̀ ń scuttle gbogbo ọ̀nà tá a ti fẹ́ gbà láti rí justice. Ẹ lè sọ pé ẹ gbà ó, but Bukky Jesse tẹ́tẹ̀lé, she came out herself to say it pé lóòótọ́ àdúrà ló ṣáàt nígbà tí wọ́n fún ọmọ yẹn lówó tán promise ẹ̀, tí Wùnmí ń jayé kiri, tí Dàrúṣà ń jayé kiri, tó wá fọmọ yẹn lẹ̀, lọmọ yẹn fi bọ́ta. Ó bí pò tọrọ lọmọ yẹn wá sọ o, bọ̀ ẹ̀yin lẹ dàrú o, ẹ̀yin lẹ sọ pé rọ́ ni o, ẹ̀yin lẹ kọ́kọ́ da gbogbo ọ̀nà yẹn rú. Ẹ pé ẹ̀dọ̀fin ọkàn yín, ẹ ronú kanlẹ̀, kẹ́ ẹ wo gbogbo nǹkan tẹ̀ ń ṣe ṣó dáa. Ẹnì kan kọ́ ló máa dájọ́ fún yàn o. Ọlọ́run ti dá wa, ó dẹ̀ distinguish heart wa to, ó dẹ̀ dá ọkàn wa, heart wa to distinguish within good and bad. Wọ́n lẹ́ni tó burú mọ̀, ẹni tó máa sọ fún ló ń wá ìyẹn bẹ́ẹ̀ yẹn. Now, lórí apology tí bàbá wa ṣe, mo support everybody tán ní kán foríjì bàbá, because bàbá ò ṣe èmi láti lẹ̀ anyway. Mi ì dẹ̀rù pé ó ṣe any other person náà, bí ó ṣe pé gbogbo wa ń jà pé ọ̀nà tá a fẹ́ fi gba justice, ọ̀nà yẹn kọ́ ni bàbá yẹn wà. Now, condition kan ṣo tẹ́ ẹyọ kan ṣo péré ni, no further conditions. Kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Lórí condition ẹyọ kan pé lórí justice for Mohbad yìí o, kí bàbá lọ take a back seat. I need it because he is one of the suspects according to coroner inquest. Kì í ṣe according to èmi o. Coroner inquest yẹn, má gbàgbé pé Sanshitu sọ pé is the best whatever tí judge yẹn, tí magistrate yẹn sọ. So tó bá wá jẹ́ bẹ́ẹ̀ yẹn, tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀ yẹn, ó mí pé according to that coroner inquest, baba Mohbad òun náà suspect ni. Ẹ máa bọ̀ sáwọn wa mí, ẹ máa bọ̀. So ó mí pé baba Mohbad yẹn náà suspect ni according to coroner inquest report tí wọ́n kọ sí DPP. So tóun náà bá ti wá jẹ́ suspect, ó mí pé kò lè lead the case yìí. He need to take a back seat completely and leave it to the public kí wọ́n wá justice fún ọmọ yẹn. If he agree to do that, èmi á gbà pé lóòótọ́ ló ń wá justice fún ọmọ yẹn, ló fẹ́ kárí justice fún. But otherwise, ó mí pé orúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀ náà ló ń padà jẹ́, ó kàn ń paṣọ dání. And that will be my conclusion. Thank you very much.
Mọ́remí, Mọ́remí Àjànjò.
Ẹ káàsán.
Hello, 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 bọ́dà, hello, bọ́dà láti. Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́, ta ni moderator tó drop mọ́mi bí ẹ mọ́mi Adéṣídà?
Báwo rí mo ti sọ mí bá àlàyé fẹ́ mọ̀. Bá àlàyé fẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ ní moderator tó ṣe ẹ máa try, ẹ máa ṣe, ẹ máa, ó máa sọ fún yín lórí platform, ẹ máa ṣe àṣìlò agbára o. Ẹ yé ṣe agbára lò ó. Opinion wọn ni wọ́n sọ, so wọn ò force, wọn ò dẹ̀ force opinion wọn lé yín lórí. Èwo ni pé kẹ́ máa drop wọn? Ah, rubbish ni náà. Kò tí ẹ yẹ kó rí bẹ̀rẹ̀. Opinion tí wọ́n ní, ṣé wọ́n force opinion wọn lé yín lórí ni? Ẹ Ẹ dẹ̀ drop wọn láìsí pé bóyá wọ́n ti sọ̀rọ̀ náà. Ẹ ṣọ́ra yín dáadáa o. Ẹ yé ṣe agbára lò ó. Ẹ ṣọ́ra yín dáadáa.
Ṣé wàá sí láti lẹ́jọ́ ní platform ni àbí kí ló wá ṣẹlẹ̀?
Wọn ò lẹ́nu lórí platform wọn mọ́.
And hold on, Latisne, sorry, Latisne, nǹkan tí Debbie sọ yẹn, Mommy Adeshida, she's part of the stakeholder on this platform.
Wọn ò lẹ́nu mọ́. Wọ́n ti gba platform mọ́ bàrà láti lọ́wọ́ o.
You understand me? That respect needs to be there. Everybody ló ní entitled sí opinion ẹ̀. I mute till my time.
Idiot tó ní X factor.
Thank you.
Orúkọ ẹni bàrà láti ṣà ń pàtẹ́wọ́ sí tiwọn. Ẹni ẹlẹ́ni.
Mọ́remí.
Ó ṣà ń
Gbogbo ẹ̀.
Ẹ káàsán Bàràtí, gbogbo ilé, everyone on the panel, ẹ kú wájú, ẹ kú ètò.
pàtẹ́wọ́ lọ
Èmi á bẹ̀rẹ̀ láti bi pé wọ́n ní once bitten twice shy ni, wọ́n ń force èèyàn tí irú gbogbo ohun tó ṣẹlẹ̀ sí wa látọ̀dọ̀ bàbá yìí tó bá ti ṣẹlẹ̀ tí body countenance
Ìjọba power tap, ìjọba power tap, ẹ bá ń power tap, ẹ ṣe aṣọ yẹn jù.
Tí body countenance tèmi dẹ̀ ń rí lánàá yẹn, wọ́n ń sọ fún yàn bàbá yẹn kò lógun kankan, k'anybody má tanra ẹ̀, ẹ̀ ó ń pọ̀n nǹkan lá, ó ń irọ́ pa. We can't all be fools o. If all things tó ti ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀ pẹ̀lú body countenance, body language bàbá lánàá tèmi rí, ẹni tó bá wù ní kó tún tọrùn bọ́, àsọpọ̀ àdáríjì wọn o. But if you feel like you still want to continue like a blind sheep láti follow àbí kó accept ní tí bàbá yẹn sọ àbí kó believe ẹ̀, it is on that person. Èmi ò tí expect k'anybody má wùlẹ̀ stress ara ẹ̀. Kò sí gìrìgìrì, kò sáriwo, kò sí jà. Bàbá, ṣé kíní white táwa ń rí yìí, blue lẹ́yìn rí? Blue ni òkè ó dà bẹ́ẹ̀ náà, side ibi tẹ́yìn fi rí yẹn, blue ni. If you can say all that, and I've not seen any sign of apology. I've not seen apology in all he said. He just came to rub people's ego, especially àwọn aráalé ọ̀kan. I don't want to call their names. Ó wá rub ego wọn ni. Ó dẹ̀ mọ̀ pé àwọn kọ̀ọ̀kan náà wọ́n wà gullible, because mo ro ọ̀rọ̀ yẹn títí tí mo feel like, oh, ah, oh, owó kékeré àbí fame àbí frame lè máa pè é, ó lè mú èèyàn téèyàn rò pò ní làákàyè kó kù díẹ̀ káàtó fún un, because I couldn't place it. I watch, ṣé mo ká ní pé bàbá yẹn sọ̀rọ̀ tó jẹ́ pé bíi voice note tá a rí body language, maybe àtẹ̀lé má understand it. But when you see someone, the video aspect, the visual aspect, torí bó ṣe ń sọ̀rọ̀, torí nǹkan tó ń sọ, tó ń gbọ́ sétí, àwa náà ní làákàyè, èèyàn á lè mọ̀ pé yes, ẹni ìṣó mean ẹni tó ń sọ, ẹni yìí báwo ló ṣé. Téèyàn bá ń parọ́ gan tó bá rí, ó ṣeé ṣe kó o má mọ̀, bọ́tẹ́ tó rí. Ah, lórí platform yìí, we've got àti really pass through a lot lọ́wọ́ bàbá yìí, and n tèmi kàn ń fẹ́ lọ́wọ́ àwọn èèyàn ni pé kò sí gìrìgìrì, kò sí wàhálà. Let's support.
Support who? Ah, guess what? The connect. Andy. Is Andy there?
Yeah. Ẹ káàsán, ẹ káàárọ̀.
How you doing? How you doing?
Báàlà tí ṣe mọ̀ pé èmi ló jẹ́ kí n sọ̀rọ̀ torí network já mi lẹ́ǹkan ni o.
Oh yeah, let's go, let's go, let's go. I will mute.
Ẹ jẹ́ Candy sọ̀rọ̀.
No, go. I will mute. Mommy Birinoa, you can talk.
Torí ẹ fẹ̀tọ́ ẹ fi ẹ̀tọ́ mi dùn mí lórí platform yìí. Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹlẹ́tọ̀ọ́. Ẹlẹ́tọ̀ọ́ ẹ̀fọ́ ẹlẹ́tọ̀ọ́ ọ̀fọ̀ ẹ̀tọ́ land.
Mrs. Ẹlẹ́tọ̀ọ́ Ẹ̀fẹ̀ Tọ́land, yes. Ẹ káàárọ̀ gbogbo ilé. Sincerely, first of all, I want to apologize to Mommy Adewumi. Wherever the host, àbí mo ní host, moderator to drop wọn. I'm disappointed at the person because you don't have the right to drop her. She was still going to talk and you just drop her. That was uncalled for.
Ó dẹ̀ dùn mí mi ò mẹ́ni tó ṣiṣẹ́ yẹn, kò sẹ́ni máa fẹ́ sọ fún mi.
That was uncalled for. That was really, really uncalled for. It's an insult that should not be accepted. But then it's okay. So going to the matter on ground.
Thank you very much.
Sherry, tí gbogbo wa ò bá tí mọ kinní kan, and I keep saying it, Baba Mohbad Is a game player. Maradona ni. This girl, Sodom and Gomorrah, àbí kí ló lóun jẹ́, was actually sent out by Baba Mohbad.
Ọ̀rọ̀ owó ṣe kókó.
But she wasn't good.
Èwo tún ni Sodom and Gomorrah?
Yes, Sodom, àbí kí ló lóun jẹ́?
Sam Sodium.
Ẹ̀ ṣé Samsodion ní girl yẹn?
Gẹ́ẹ̀ tó wà ń tà ń sìn yẹn.
Ẹ jọ ẹ
Sodom and Gomorrah, Sodom and Gomorrah.
Like Sodomite, Sodomite,
Sodomite, Sodomite.
Sodomite, okay.
Sodomite.
Sodomite.
Yes. The thing is, it's a game. Àwọn tó ń mo dẹ̀ kí gbogbo àwọn tó ń stream náà live tó dẹ̀ ń tó ń as analyse the Olórí Ẹbí's platform. It's okay. But the issue is most people are just unnecessarily sentimental and some people are just gullible. There's no two ways about this thing. This lady was sent out by Baba Mohbad, but she did not get the assignment.
Tó kò deliver, kò deliver.
She didn't get it fully. Kò deliver dáadáa. Òun ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀. And àánú ọmọ yẹn kàn bá yá ara ẹ̀ jẹ́ because ó allow ara ẹ̀ láti wà used by Baba Mohbad because òun náà fẹ́ blow, òun náà fẹ́ ṣe gospel singer, ó fẹ́ blow. But Baba Mohbad at the end of the day threw her under the bus. If Baba Mohbad could come out and just disregard everything that that girl did, and you knew that this girl was with you, and you now came out to say all those things to sọ. Ẹni tí ò bá tí mọ game tí máa yẹn ń play, I'm so sorry for the person. And olórí ẹbí, sincerely, ẹni mọ̀mí Adéwùnmí sọ kinní kan, ṣe rí Ọlọ́run gan dáríjì wá. Find it in your heart to forgive Baba Mohbad. But please don't encourage anybody. Personally, I'm speaking for myself. It's been a long time tí mo ti make up mind mi on TikTok, on Justice for Mohbad, that I am not contributing anything on this J4M anymore. It doesn't matter where it is going to or who is taking it.
Except tẹ bá fẹ́ tọ́jú brother yín, except.
Except, yes. And you know them. Do you understand? So, ẹ má jẹ́ ká máa tanra
No.
Láti Alágbe.
wa. Justice for Mohbad is going nowhere. This man has done all that he did, and we are just here deceiving ourselves out of sentiment, out of our emotions. But Baba Mohbad already knew what he wanted from the beginning, and he has gotten it. He has played people, and unfortunately, he will continue to play some people. Wọ́n fẹ́ wà played. And another reason why he came out yesterday, ẹ lè pe, as usual, ẹ lè gbé picture mi o, I don't really give a damn about all those things anymore. Is àwọn critical thinkers wọ́n ní ẹpọn bàbá Mohbad lọ́wọ́, bóun náà ṣe ní tiwọn lọ́wọ́. They actually told him, and this is my opinion, they must have told him that ẹ wá tẹ́ ẹ bá ṣe kinní nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. So gbogbo apology tó wá give lánàá was nothing.
Torí mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣe ní evidence nǹkan tẹ́ ń sọ lọ́wọ́, but ẹ ti ní opinion yín.
He just came to play a game according to the script given to him again.
So wà okay.
And they don't know that pẹ̀lú bọ́n ṣe ń fún ní script yẹn, òun náà ní eléyìí tóun fúnra ẹ̀ ti kọ sílẹ̀ tó tún máa fi gé wọn ní ìfàsẹ̀. Because they always think they can use him. They always think they are smarter, they are well educated. But this man will always play them, even with all their education, with all their oratory capabilities, he will always play them, no matter how much they want to try. But me, I just want to beg us, àti dáríjì, ẹ jọ̀ọ́, tí gbogbo wa ká dáríjì. But if you know that you don't know what to do with your money, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, motherless babies home wà ńlẹ̀. People that need money, that need support in your families. Baba Mohbad ti ní ṣé wọn kú ní family yín rí ni? Kò dẹ̀ sí ẹni tó wà lórí TikTok yìí tó máa ní pé wọn ò kú fóun rí. Take care of the widows around you. Take care of the motherless children around you. Take care of your friends that needs help.
Stop wasting your money because this is pure wastage. I have done it. I've been there. I cannot, I'm not the type of person that will say, you buy ni mo fi sí GoFundMe, you buy. But I know how much I have spent. Tí mo dẹ̀ wò pé it's not worth it. So don't let us continue to deceive ourselves.
Ẹ jẹ́ ó jẹrà mọ́ yín inú ṣe ti gbọ́.
J4M is done. Nothing, irrespective of who is carrying it.
Kó jẹrà mọ́ yín nú.
It is done. And that's just my opinion. Olórí ẹbí, ẹ dáríjì wọn o, sincerely, kò sí ni, à ń ṣe Ọlọ́run náà ń dáríjì wá. Let it go. If he doesn't want to, he doesn't have to show fún yín, he doesn't have to do, he doesn't have to come out again. Let him just go. Find it in your heart to forgive. Let it go and let's move on. Ẹ ṣé o gbogbo ilé.
Thank you. Moderator tó drop Mummy Adéwùnmí, mi ò like ẹ o. Ẹ má máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn jọ tó rọ lọ. Mummy Adéwùnmí, wọn ń ṣàlejò lórí platform yìí. Ẹ ti understand? Hello? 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 Hello?
Yes sir, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Yes sir. Ẹ mo ní opinion ti tèmi, ṣe rí bàbá yẹn, game ló ń play o. Ẹ má jẹ́ kó gbé yín mọ́ra. Sọ̀rọ̀ mi yín báyìí sìn. Àwọn àti critical thinker àwọn ò padà jà again. Lẹ́yìn tí àwọn náà bá mọ̀ pé àwọn ò fẹ́ justice nìkan lẹ́rìí pé wọ́n jọ máa play ara wọn. Wọ́n jọ máa play along. But tó bá ti jẹ́ pé gangan àwọn ṣe kí ni, àwọn gangan fẹ́ justice, wọ́n fẹ́ kí ọmọ yẹn ó gba justice, wọ́n padà jà because nǹkan tó wọ́n fẹ́ kó ṣe tí kò bá ti ṣe, ṣọ́rọ̀ mi ẹ̀sìn, wọ́n padà jà. So ẹ sì má jẹ́ kí wọ́n ṣe kí ni, ẹ má jẹ́ kí wọ́n tún tì wá bọ́nu gádólé lẹ́ẹ̀kejì. Ṣọ́rọ̀ mi ẹ̀sìn, ẹ jẹ́ ká mọ̀ wọ́n lọ̀ọ̀kan lọ̀ọ̀kan, because láì jẹ́ bẹ́ẹ̀, láì pé nǹkan tá a fẹ́ kí wọ́n ṣe ni wọ́n ṣe pé àwọn fẹ́ justice sí ìjẹ́ pé Mohbad làwọn ń jà fún, àwọn ò jà fún bàbá. Ṣọ́rọ̀ mi ẹ̀sìn, wọ́n padà jà bọ̀ tábà yọ pé bàbá náà fẹ́ máa jà fún pé àwọn ò fẹ́ justice, wọn ò ní jà. Sọ̀rọ̀ mi ẹni bọ̀ tó bá jẹ́ pé Mohbad gangan làwọn ń jà fún, wọn náà ń fẹ́ justice tí wọ́n fẹ́ kí ó dó tí àwọn ẹ̀ wọ́n jà pa o. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
All right. Thank you.
Kò jẹ́ bó ṣe jẹ́, yes sir.
All right. Ferry. Àdúrà mi ti gbà.
Good morning, good afternoon, everybody.
Yes,
Are you there? Are you ready to talk?
Okay. Yes, I've actually spoken, is what they said. I was on the live program yesterday. So anybody who is actually on this live program, you should have look at him because he's still once she's shade àwọn kan ní àná yẹn. When you look at his body language, you know that he didn't come out by himself. He came out because they told him to. And when you watch his live program, you see that somebody is right in front of him, instructing him on what to do. When they watch it very well, then when he apologized to you, sir, it was as a result of the commenters. And they've been commenting when he was even apologizing to the critical thinkers, they were commenting that Yomi and Olori Ebi. So it was towards the ending of his program. That was when he read the comments and he saw your name. That was when he apologized. So the apology is accepted, number one. We will not say we will not forgive him. We'll forgive him. And I pray that you too should forgive him in your heart, sir. Please try and forgive him. But please don't buy his markets. Ẹ má ra ọjà wọn. Ọjà wọn ò ṣe é rà, sir. Ẹ jọ̀ọ́.
All right. Ẹ ṣé gan.
Ọjà wọn ò ṣe é rà. Ẹ má yẹ kó gbé yín mọ́ra. Ẹ ṣé gan.
Thank you. Thank you very much. Ferry.
Ẹ lè drop mi tí ọ̀ ilé ìgbẹ́ lómi wọlé.
All right. Ferry.
Good morning, good afternoon, everybody, depending where you're listening to my voice. I will digress a little bit.
Perry, wọ́n gba seat, ọkọ ẹ̀ náà tún gba seat, àbí?
And nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé mo fẹ́ analyse nǹkan nípa bàbá yìí.
Ó ti dà.
Josie jẹ́ èèyàn kan tó wà obsessed with fame, which is frame ní òyìnbó tiwọn. Okay, because few days ago, bàbá yìí jáde, ó lọ sórí, wọ́n sọ̀rọ̀ lórí Super Vibe platform in conjunction with this lady, ṣé
Sodom and Gomorrah nickname táwọn èèyàn fún wọn.
Sedamite àbí kí wọ́n ń pè é.
Okay, Sodomite, wípé ah, nǹkan báyìí báyìí, àwọn critical thinkers ṣe nǹkan báyìí, wọ́n ṣe lè. Okay, mo fẹ́ analyse nǹkan, mo fẹ́ explain nǹkan fáwọn èèyàn for them to open their mind if they are ready. Josie is the one in the middle. Ẹ ká wò wọ́n báyìí, òun ló wà ní middle ground. We have the royalty thinkers on the left, we have the critical thinkers on the right. So let's say royalty thinkers, àwọn tó pé òkè o, ah, owó Naira Marley, ká ní owó tó ń retí 1 billion, for example, mò ń sọ o, 1 billion ló wà ní royalty thinkers, ìyẹn owó ọ̀dọ̀ Naira Marley. Then critical thinkers, owó tí ó wà lọ́wọ́ tiwọn currently, let's say, is 10 million. Ṣe rí pé difference wà nínú 1 billion àti 10 million? Okay. And Josie, who is obsessed with frame, is the one in between. So máa yìí, apology tó wá ṣe kò ń ṣe nǹkan tó wá láti inú wọn. Ìgbà tí máa yìí broke ló jáde. Nígbà tẹ́ni tí wọ́n gbé, ẹni tó jẹ́ mouthpiece wọn tó bọ́ síta tó wá sọ̀rọ̀, kí ni àwọn main thing tó ń sọ? Ó ní àwọn free bàbá ò lè gbowó jáde, owó tó wà ní àkáǹtì bàbá, wọn ò lè gbowó kinní kan. Ṣébi tí wọ́n ti fi mọ́tò rìn dé, ṣé wọ́n fẹ́ káwọn èèyàn máa jẹ́ kán fi ẹsẹ̀ rìn dé bẹ́ẹ̀ ni? She was just talking gibberish and everything was centered about money, money and money. And wọ́n dẹ̀ lówó kan tó wà lọ́wọ́ àwọn critical thinkers tán dẹ̀ rí pé ókè o, ah, owó yìí mo dẹ̀ nídìí ẹ̀, mo fẹ́ fi máa fi gà sọ lọ. So what does he have to do? He has to swallow his pride currently from látàrí àwọn tó ti bá wọn sọ̀rọ̀ pé, "Ah, bàbá, ẹ wò ó, ní òṣì òṣì, ẹ̀bẹ̀ là ń bẹ̀ òṣìkà kó jẹ́ ká rọ́nà lọ." Wọ́n ní béèyàn bá ó ṣe tó bí òwe or whatever, you cannot be kneeling down or begging for, you can't be begging someone for long. Wọ́n ní pé ká kúnlẹ̀ fún àràrà yìí, ò ní pé ká má gà. Òun ní ìwà tí bàbá yẹn wù lórí ẹ̀bẹ̀ tán wá bẹ̀, because he need those particular funds lọ́dọ̀ àwọn people yìí to still maintain his current status while waiting for the future money, which is the royalty money tán retí. So because nígbà tán jáde, àwọn ò rí fund. Question mo fẹ́ béèrè pé káwọn èèyàn kan ṣí etí wọn sí, tí ó yẹ kán béèrè lọ́wọ́ Sodamite àti bàbá fúnra wọn: ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn critical thinkers ń control wọn ni? Ṣé ọpọlọ wọn ṣẹ̀ ṣí ni? Ṣé wọ́n ṣẹ̀ ṣí nǹkan tó fi bò wọ́n lójú, tó fi dí wọ́n létí pé àwọn royalty thinkers, they are àwọn critical thinkers wọ́n ń control ẹ̀ ni? Ṣé wọ́n ṣẹ̀ mọ̀ pé account wọn, wọ́n ṣẹ̀ freeze àwọn funds tó wà ńbẹ̀? Ṣé wọ́n ṣẹ̀ mọ̀ yẹn ni? For him to now come outside to cry out foul ipe ẹ̀yin èèyàn o, ẹ ṣàánú àwọn o, lórí ní platform àwọn tó jẹ́ opposition wọn. And then mo rántí pé ó dà pé bóyá Madam Coffee or one of them said that, ah, ẹ wá àwọn nǹkan tí bàbá ṣe, wọ́n wá láti tó yẹ kó wá bẹ̀ àwọn tó yẹ kó wá bẹ̀ wá, wọ́n láti lọ sí orí platform àwọn tó ti bú wọn rí, àwọn tó ti ṣe kinní kan kinní kan, tó ti wọ́ wọn túrútú wípé wọn wà justice fọmọ wọn, wọn láti lọ bá wọn. Anyway ṣá, ibi tán kúkú lọ, wọn ò lè rí dime ńbẹ̀, wọn ò lè kúkú kówó kalẹ̀ fún wọn. So I'm so sure that man also ti pa òótọ́ dẹ̀ ni àwọn people dẹ̀ ń sọ o. Ibi tí mo kúkú lọ rojọ́, wọn kúkú ní fún mi ní dime lóòótọ́. Ah, ẹ jẹ́ ń ṣáà lọ bẹ̀ àwọn tó kúkú ṣáà fún mi kí ṣáà rí tọ́rọ́ kọ́bọ̀ tí mo ṣì ń gbà. Tó bá dẹ̀ yá, bá ti gbà nǹkan tí mo fẹ́ gbà, ẹnu kí ni kí n ya ká má yà gbogbo wọn ni kí n fẹsẹ̀ fẹ́. That's just the only thing. That's the best way I can actually relate or analyze this man's message, this man's character, in a layman's word for people to actually understand. Anyway náà, mi ò ní bẹ́ anybody, mi ò dẹ̀ ní blame anybody wípé okay, àwọn critical thinkers wọn, inú wọn ń dùn, wọ́n ń ṣàjọyọ̀ pé bàbá apologize fún wọn. Ẹ má blame wọn.
Orí wọn ti gbàbọ̀dè ni.
Ah.
Nǹkan tí mo rí nìyẹn, because torí wọn ò bá gbàbọ̀dè, bàbá tó jẹ nínú ogún yín, owó elépo, owó ẹ̀bà, owó orú tí wọ́n tẹ́ kówó kalẹ̀ fún, tó wá bọ́ síta pé kẹ má bàa pé kólúkà kókó wọnú ilé ẹ̀ lọ o, kẹ má bàa gbé nǹkan tó ju ara yín lọ, and you guys still are still happy because the man came out to apologize. Apologize unto what? Ipe nǹkan tẹ́ ẹ lò donate owó fún, ẹ rí àṣeyọrí nǹkan tí ẹ kówó kalẹ̀ fún. Ẹ ń gbọ́ different scandals, different things, bóyá ètò ojú òótọ́ o, ètò ojú òótọ́ pé you are misappropriating public funds for nonsense, for your own personal gain. Ẹ ní pé kó address àwọn yẹn, ẹ ń ṣàjọ pé okay, the man came to your side, so people should not blame them because tí orí wọn gbàbọ̀dé ni.
Ẹ bá power tap, ẹ bá power tap, ẹ jọ̀ọ́. Ẹ bá power tap ẹ.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, and thank you very much. That's all I can say for now.
Andy ti sọ̀rọ̀. Andy ti sọ̀rọ̀ àbí?
No, mi ti sọ̀rọ̀.
Ah, Andy ò ṣe ní sọ̀rọ̀ kẹ̀. Ẹ ọ̀rẹ́ bàbá.
Ah, mo láti stop. Well, gbogbo wa lọ̀rẹ́ bàbá.
Ìwọ lọ.
First, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, gbogbo ibi tẹ́ ti gbé ń gbọ́ wa.
Bóòní.
Ṣé mọ̀ pé orí platform tá a wà yìí, àwọn ò gbóyìnbó, but tí wọ́n bá yìnbó tá a gbọ́, àá sọ ń bẹ̀.
Bẹ́ẹ̀.
First and foremost, I want to direct my first submissions to my friend Prince, because I listened to him, Prince, nígbà tí ó make submission. Ó ní bàbá sọmọ nù, but mo fẹ́ rán Prince létí, ìyá Mohbad náà sọmọ nù o. Àdúrà ó sọ ẹ̀gbọ́n nù, Blessing ó sọ àbúrò nù, gbogbo wọn ló jọ sọmọ nù. Èmi mi statement yẹn, ó máa ń irritate mi pé bàbá sọmọ nù, gbogbo wọn ló jọ sọmọ nù. Yeah, by the way, another thing is this: gbogbo àwọn tó ń pè wọlé, wọ́n ní Latisne kó dáríjì bàbá, kó dáríjì bàbá. Ṣé Latisne nìkan ni bàbá ṣẹ̀ ní nínú justice for Mohbad? Àfiwọ́ tí ò bá fi òótọ́ ṣe justice for Mohbad, kò sí ẹ̀dá alààyè kan tí bàbá ò ṣẹ̀ nínú justice for Mohbad. Gbogbo wa ló ṣẹ̀ káríkárí, àyàfi tí ò bá fi òótọ́ wá justice for Mohbad.
Orí ò pé bí gbogbo yín kan tẹ́ máa ń sọ tẹ́lẹ̀ nìyẹn.
Tí a bá wo gbogbo àwa tí a wà lókè nísìn, gbogbo wa ló ṣẹ̀ pátá, because ẹni tí ò náwó ó ná ara. Èmi ti ríbi tí àwọn kan wọn ò ní fóònù náà nígbà tí justice for Mohbad bẹ̀rẹ̀, tó jẹ́ pé àwọn bíi five six náà máa jókòó ti fóònù ẹyọ kan, wọ́n á dẹ̀ máa gbọ́ gbogbo àlàyé tí gbogbo èèyàn ṣe lágbàáyé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ilé ẹ̀ ti dàrú náà lórí justice for Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ ló fail exam, ọ̀pọ̀lọpọ̀ ló sọ oríṣiríṣi nínú justice for Mohbad. Ìtorí ẹ̀ Láti kàn jẹ́ ẹni tó jẹ́ pé òun ni wọ́n ń lo platform ẹ̀ láti fi gbẹnu sọ̀rọ̀.
Ìyà ló ń jẹ yín.
Ok, tí Latisne bá dé nsìn, tó bá sọ pé kíníkan kíníkan, gbogbo wa náà àtúbẹ̀rẹ̀ sí ni máa dáwó ń gbà ẹ̀ náà, gbogbo ẹ̀ là ń ṣe náà, tá à ń fi 24 hours ṣe justice for Mohbad. Yeah, by the way, now let me dive into the live stream baba lánàá. Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ lọ́dọ̀ Crunchy Queen, but I'm going to repeat what I said yesterday here. Ṣé bàbá, ṣé ó wá tender apology lánàá? The answer to me is 100%. But àwọn wo ló wá ṣe apology fún? Àwọn critical royalty ló wá ṣe apology fún. But this apology tó wá ṣe fáwọn critical royalty, àwọn wo ló wà behind ẹ̀? Gbogbo nǹkan tí n bá ní ni máa gbélé. The number one tó wà ní ẹ̀ ní Fámíwá àti Gùrẹ́sì. Fámíwá àti Gùrẹ́sì ló wà nídìí apology. Who are the moderator? Who are the mediator between this critical royalty and Joseph Aloba? Is Famiwa and Guresi. Now, you see, I have said it. Ṣé ẹ rí àwọn player méjì àti bàbá, ìwọ tó bá tẹ̀lé wọn, ìwọ tó bá tẹ̀lé wọn, ó máa sọnù láì tọ́jọ́. Wàá sọnù láì tó ọjọ́. Now, nígbà tí wọ́n sọ pé ó dárúkọ, mo gbọ́ ó dárúkọ Latisne, ó dárúkọ Yomi. Ṣé Jokem, mummy Jokem, ṣé kò wá justice for Mohbad?
Ṣé Papa Rhino, ṣé kò wá justice for Mohbad? Ṣé àwa ta wà lórí platform yìí, ṣé àwa justice for Mohbad? Yeah, that side. Wọ́n kàn sọ nínú comment section, wọ́n type olórí ẹbí Yomi ló fi dárúkọ wọn. An apology tó ṣe fún Yomi, tó ṣe fún olórí ẹbí, is not a sincere apology. Even though èyí tó ṣe fún àwọn critical royalty is not a sincere apology. Mo lè fi gbogbo nǹkan tí n bá ní, mo lè fi búra lé lórí. Owó tó wà lọ́wọ́ àwọn critical thinker yẹn ló fẹ́ gbà. Owó tó wà lọ́wọ́ wọn yẹn ni ó fẹ́ gbà. Now you are now talking. Ah, ó mà ṣe o. 2 years, a lọ síwájú, a lọ sẹ́yìn, ojú kan la wà lórí justice for Mohbad. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Bàbá Mohbad, bàbá Mohbad, bàbá Mohbad, tó bá tiẹ̀ jáde lọ́la, tó bá tender apology, bí kékan ṣe sọ pé kó lọ sí national TV, kó lọ sí newspaper, kó lọ tender apology, tó bá ṣe bẹ́ẹ̀, the question you need to ask yourself: ṣé bàbá ẹ̀ ready láti ṣẹ̀wọ̀n? Yahoo carpenter, ṣó ready láti ṣẹ̀wọ̀n? Àbí ẹ̀ gbọ́ ni ní coroner inquest, the last one tí wọ́n ṣe, Magistrate Sotubi ó sọ pé nǹkan tí wọ́n fi rí good result nínú toxicology and autopsy, ó ní torí Joseph Aloba gbé ọmọ yẹn, ó lọ sin ọmọ yẹn. Indirectly, ẹ rí i pé indirectly wọ́n ti indict ẹ̀. Nígbà tí ẹ bá fẹ́ wá wá justice tó tọ́ fún Mohbad, ẹ̀yin ò mọ̀ pé ó máa lọ, òun náà máa fara gbá. The question you need to ask yourself is very simple: ṣé ó ready láti ṣẹ̀wọ̀n? Àti ilẹ̀ láti ń sọ pé justice tí àwa tí a wà lórí platform yìí tí àwa kò ń ṣe òun ni Joseph Aloba ń wá. Why do we keep deceiving ourselves? Why do we keep deceiving ourselves? And nǹkan tí mọ̀mí bíìrì ní wàá sọ òní máa sọ, justice for Mohbad is gone, is dead on arrival. Àti sọ kìíní tipẹ́, but I still don't get it why some people will be discussing way forward. There's no way forward on justice for Mohbad. The only way forward on justice for Mohbad ni pé kí ọlọ́pàá kó kó gbogbo àwọn tó wà nínú ilé àtàwọn tó wà nínú mọ́tò, kí single public kọ́ má dá a penny. Ìgbà ilẹ̀ máa mọ̀ pé yes, justice for Mohbad ó wà alive. But àwọn kan bíi 10 kan, àwọn 20 kan, wọ́n ń kóra wọn jọ. They want to bring an NGO, they want to bring one group to sue. Ta lẹ fẹ́ sue? Ta lẹ fẹ́ petition? Ṣe gbogbo petition sue yín, ṣèbọ́dọ̀ ọlọ́pàá náà ló ń lọ. Ẹ wo iṣẹ́ tí Yomi ṣe ni àbọ̀jáde ẹ̀dà, wọ́n dà sọ àgbà òmìnira o. Ẹ wo iṣẹ́ tí Supreme ṣe, àbọ̀jáde ẹ̀dà, wọ́n dà ságbà òmìnira o. What are we talking about? Ìtorí ẹ̀, justice for Mohbad is dead on arrival. Now, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Wọ́n ní kò sí owó lọ́wọ́ bàbá ẹ̀. Ẹ má gbàgbé o pé Joseph Aloba àti Wunmi, ìyá Mohbad, gbogbo wọn, all this family, inú one pot ni wọ́n wà tẹ́lẹ̀ o nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Nǹkan kan yẹn kan dẹ̀ wà tó dá mi lójú, wọ́n jọ mọ bí wọ́n ṣe lọ sin ọmọ yẹn ni, because ọmọ tó sọ pé orí ní Saturday, tí wọ́n dẹ̀ pè é bó ṣe sọ ní ìjọ Tuesday, tó dẹ̀ gbé ọmọ yẹn less than 12 hours tẹ lọ sin ọmọ yẹn. The question we need to ask ourselves: kí ló fa ìyapa láàrin wọn? Kí ló fa ìyapa láàrin wọn? In fact, we are being told pé Joseph Aloba, Yahoo carpenter, the Maradona of our time, wọ́n ló tún gbàdúrà fún Wunmi despite the fact pé ó rí àgbàrá ẹ̀jẹ̀ nínú duvet. Wọ́n ló gbàdúrà fún mi. Ẹ jẹ́ ká bi ara wa, kí ló wá fa ìpínyà láàrin àwọn méjèèjì? For a long period, Josie ó jẹ ojú wọn.
And do you think bó ṣe jẹ́ ojú wọn tí wọ́n drag ìyá Mohbad, tí wọ́n drag Àdúrà, tí wọ́n drag gbogbo family, tí wọ́n drag Wunmi, every one of them, do you think when the royalty is coming, do you think nígbà tí Jose ti drag wọn títí títí tí, do you think pé royalty máa kàn ni? Ẹ máa tanra yín. Josie is going to be broke. Ẹ wo damage tí wọ́n ṣe fún Naira Marley in the last 2 years. Do you think Naira Marley will release the royalty money just like that without not asking for compensation? Orúkọ ẹ̀ tí wọ́n damage, gbogbo business ẹ̀ tí wọ́n run. Do you think this thing is easy? Ẹ wò ó kẹ́ bá lè mọ̀ pé Josie Yahoo Carpenter is in a big mess. Is in a big mess. Big mess. Ṣe understand? Now, Josie tún wá ń gbé wa mọ́ra. Well, èmi ò sí lára àwọn tó ń gbé mọ́ra o. Bóyá ẹni tí ò bá lè ronú jinlẹ̀ tàbí wọ́n tó bá ṣẹ̀ṣẹ̀ join J4M ló lè gbé mọ́ra. Ó ní nínú DNA yẹn la máa ti mọ ikú tó pa Mohbad. 3 weeks ago, ṣèbí Josie ló jáde tó sọ pé tọmọ yẹn bá tiẹ̀ jẹ́ ọmọ Mohbad, inú òun á dùn. Why is he now? Why does he came out yesterday tó dẹ̀ ń pretend pé ẹ it could be the motive? Ṣe rí i pé Josie double face ni, double face ni? Kẹ́ bá lè mọ̀ pé owó yẹn ló fẹ́ gbà.
Ó sì
Ìwọ tó jáde ní 3 weeks ago tó ń sọ pé tọmọ yẹn bá tiẹ̀ jẹ́ ọmọ Mohbad, inú ẹ̀ á dùn, ṣó ń sọ fún wa pé òun expect pé kí result kó jẹ́ negative ni?
Pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ẹ tap, ẹ tap, ẹ tap.
Is telling us that positive ni. Now, ó wá ń sọ fún wa lánàá pé motive. Motive kí ni? Motive tó jẹ́ pé òun la fi bẹ̀rẹ̀ justice for Mohbad, tí wọ́n fi wá drag àwọn oríṣiríṣi ènìyàn àti ọba, oríṣiríṣi èèyàn bẹ̀rẹ̀ sí ní drag wọ́, tá a wá ń béèrè lọ́wọ́ ara pé it could be the motive. Motive tá a ti gbàgbé a year ago, òun ni Josie wá mú wá sí limelight lánàá, tó wá ń sọ fún wa pé it could be the motive. Ìwọ tó bá fọ̀ fún o kò fọ́ yakata ni.